Ká dúpẹ́ fún Ìgbòho Òòṣà tán jẹ́ kán gbé Tani Olohun lọ. Ẹni kóòtù sì dá on the 1, ẹ sáré wá gbé Tani Olohun lọ on the 25. Múmínì, ìwọ tó pera ẹ lólórí ẹbí Tani Olohun, ǹjẹ́ o mọ̀ pé olórí ẹbí ìyà ló jẹ? Mi ì fẹ́ fún ẹ lésì torí mo wo èmi àtàwọn Tani Olohun sọ̀rọ̀, mo rí i pé ọ̀rọ̀ ẹ ò gba èsì, kó má dàbẹ́ nípa à ń fún ẹ ní popularity bọ̀ báyìí. Mo rí i pé ọ̀rọ̀ ẹ gba èsì. Ǹjẹ́ o mọ̀ pé ò kì í ṣe olórí ẹbí gidi? Ǹjẹ́ o mọ̀ pé olórí ẹbí orí ibú ló jẹ́ tó sọ pé òjò lórí ẹbí? Ìwọ tó lè ta ọmọ bàbá ẹ̀, òun ló ṣe sọ pé ọmọ ìyá ni òun yá, ọmọ bàbá máa ń bá ní. Ìwọ tó lè ta ọmọ bàbá ẹ̀ fún àwọn Muslim, Múmínì, ó sọ̀rọ̀ ní ìjárun, ó ti sáré mọ̀ bí àwọn ọlọ́pàá ṣe máa délé Tani Olohun tán wá arrest ẹ̀. Àdúpẹ́ o, Ìgbòho Òòṣà, ojú òní tì yín o, ẹ ní ṣeṣẹ́ ṣe. Ìgbòho Òòṣà, adúpẹ́ lọ́wọ́ yín tẹ̀jẹ̀ kan gbé Tani Olohun lọ. Ogun làwọn Muslim Ìlọrin fẹ́ dá sílẹ̀ torí mi ìmọ̀rú arrest eléyìí. Ẹ wá arrest èèyàn, kò sí plate number. Bá a ṣe ń gbọ́ ní live, kò sí warrant arrest kankan tẹ́ ẹ mú dání. Ẹ dẹ̀ ń bọ̀ láti yàn níyàn Ìlọrin. Ẹ lè dúró da ọjọ́ kóòtù ẹ̀. Ẹ tún rò pé ẹ lè ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ní last time. Ẹ fẹ́ paná ògo ẹ̀, ṣùgbọ́n Olódùmarè ò ní gbà fún yín. Ẹ ṣe sí o. Eléyìí náà ni gbogbo àwọn babaláwo wọ́n bá sọ pé àwọn babaláwo, ìwọ ni bàbá àràbà. Gbogbo ẹ̀yin babaláwo ńlá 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 tí gbogbo ayé mọ̀ ní òkè, ẹ má jòkó, ẹ má sùn lórí ọ̀rọ̀ àwọn Muslim. Eléyìí tí ń kọjá ojú ẹ̀ lára wa. Ẹ̀yin Muslim lẹ dá wàhálà yìí sílẹ̀. Ìgbà táwa máa bá yín gbé orin tẹ́ ẹ kọ, agbára yín ò kálù tẹ́ lè fi jó mọ́. Ìlú yín fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ẹ wá ń blame wa páwa la kọrin jù. Ẹ̀yin ò dẹ̀ rántí pé ẹ̀yin lẹ dórin sílẹ̀ ká tó bá yín gbé o. Ẹ̀yin lẹ dá wàhálà sílẹ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ fún Ìgbòho Òòṣà o, ká dúpẹ́ lọ́wọ́ Ìgbòho Òòṣà tí ò jẹ́ kán gbé Tani Olohun lọ o. Ẹ máa dúró dọjọ́ court case ẹ ní, ẹ máa dúró da court case ẹ ní. Gbogbo nǹkan tá ẹ̀dẹ̀ ń fà yìí, Tani Olohun ó ti bọ́ síta, ó ti wá apologize fún Emma Alágùsì, àbí kí náà sọ pé oúnjẹ àbá Alágùsì, òun ló dẹ̀ dá wàhálà yìí sílẹ̀ tó sọ wípé ṣe ni fáńkìrún káwọn Tani Olohun tó bá gbé orí ẹ̀ o. Ẹ má dogun ẹ̀sìn sílẹ̀, ẹ má dá wàhálà sílẹ̀, ẹ má dá wàhálà sílẹ̀ o. Tẹ bá dá wàhálà sílẹ̀, táwọn Muslim Ìlọrin bá dá wàhálà sílẹ̀, tó bá yá, agbára wọn ò ní ka. Orí ilẹ̀ tiwa làwa wà, ilẹ̀ ẹlẹ́bọ ni o. Ilẹ̀ bí òun ṣẹlẹ̀ kì í ṣẹlẹ̀ Ádámù o. Ilẹ̀ bíbá yìí ò kì í ṣẹlẹ̀ Mẹ́ríàmù o. Ilẹ̀ bíbá yìí ò kì í ṣẹlẹ̀ Mọ́mọ́dù o. Ilẹ̀ tiwa lélẹ́yìí o, ilẹ̀ ẹlẹ́bọ ni o. Àwọn Ọ̀rúnmìlà ló tẹ̀lẹ̀ dó, àwọn Èṣù ló tẹ̀lẹ̀ dó o. Ẹ bá wa lórí ilẹ̀ yìí ni o. Ẹ má dogun sílẹ̀ o. Ìgbà Álímì ti kọjá o. Eléyìí ò kì í sọ̀rọ̀ Álímì mọ́, eléyìí ò kì í sọ̀rọ̀ Àfọ̀njá mọ́ o. Ojú ti là á, ti bọ́ sí century míì o. Ẹ má ẹ wo bẹ́yìn gan ṣe arrest èèyàn. Ṣé ẹ rí pé ń disgrace ara yín ni Muslim? Ṣáwọn Muslim gan ò mọ̀ pé ṣe náà ń disgrace yín? Ṣẹ́yìn Muslim gan ò rí pé ṣe náà ń disgrace yín gan bó ṣe arrest èèyàn yẹn? Ẹ má dogun sílẹ̀, wàhálà ilé ti pọ̀ jù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ìgbòho ṣá o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀mí yín á gùn fún wa, bàbá, ẹ̀ pẹ́ fún wa o. Àlùbáríkà yín á dọjọ́ alẹ́ o. Ẹ ṣé gan, a dúpẹ́ o.